Alhaji Saheed Òṣùpá Akóredé àkọ́kọ́, wọ́n ń pe bọ̀bọ̀ kan ń bẹ̀bẹ̀ tó, òun ló mú Saheed Òṣùpá wá sílé mi lábẹ́òkúta.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, a jọ fi ẹsẹ̀ rìn láti Ìjàyè dé ọ̀dọ̀ Alówólé Record lágọ̀ọ́bà.
Aláǹgẹ̀rẹ̀ o, aláǹgẹ̀rẹ̀ lètò, bóyá ló mọ ohun ojú rí.
Kéèyàn tó ṣiṣẹ́ dérú àyè táwa wà yìí nísìn, ẹni yẹn á try kábẹ̀rẹ̀ látòrí.
Aláǹgẹ̀rẹ̀.
Ibrahim Adéṣọlá Àrẹ̀mú Àkàmàrà, ọ̀gá ẹ̀ ni mo jẹ́. Bẹ́ẹ̀ ni.
Aláǹgẹ̀rẹ̀.
Tí a fi ṣe, tá a fi struggle lórí afẹ́fẹ́, lórí tẹlifíṣàn, lórí igbá, lórí kankan, ó lé lógún ọdún. Ṣùgbọ́n pé Ọlọ́run ṣe tọ́ tó lóun máa fẹ́ lójú àtàwọn èèyàn tó bá nílò ìrànlọ́wọ́, àtàwọn èèyàn tó bá lè ṣe fún ìgbà tí mo délé iṣẹ́.
Aláǹgẹ̀rẹ̀.
Ó kù bí ọjọ́ mélòó kan tí ó máa pé 22 years tí Gbẹ́ngà Adébóyè jáde láyé, ó máa pé 19 years tí Tọ́ba Ọ̀pálẹ̀ jáde láyé kan. Kí lè lè sọ nípa àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ méjì?
Ah.
Aláǹgẹ̀rẹ̀.
Ìṣọlá òpó ọmọ alábàájú pẹpẹ lórí igi jẹ mi ò jẹ mú mi ò mú tí ń fi gba òkèlè tọ́bẹ̀ wá dára dénú tí ń ṣàna ìyàwó. Senator kan láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò lálátakò, a máa ń pè yín ní senator sọ̀rọ̀sọ̀rọ̀. Ta ló fi yín jẹ?
Ẹkúnkún mẹ́niyẹn ní alátọ̀dá tún ṣẹ̀yọ ẹ̀sìn àti ṣúgà o, àlòkàn gbé kan tì.
Camera and are you recording? Go. We have Senator Makinde Fasunle in the house. Wọ́n máa ń sọ̀rọ̀ kan, wọ́n ti gbọ́ lórí ètò wọn dáadáa. Wọ́n á ní Ọlọ́run kí àwọn pé àwọn pẹ̀lú ẹni tó lògbà pẹ̀lú Gbẹ́ngà Adébóyè Àbẹ̀fẹ́. Ṣé ẹ lògbà pẹ̀lú Gbẹ́ngà Adébóyè lóòótọ́ ni àbẹ̀ṣe ń sítìn láyé Gbẹ́ngà Adébóyè? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Ah, gẹ́gẹ́ bí Mákindé Fásunlé, mo lògbà dáadáa pẹ̀lú ọ̀gá wa olóògbé Gbẹ́ngà Adébóyè Èlíjà tí gbogbo èèyàn mọ̀ sí fún wọn tán. Mo lògbà gan ni o, kì í ṣe díẹ̀.
Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́?
Ah, bí a ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, mo ṣe ọlọ́pàá dáadáa, ṣùgbọ́n nígbà tí mo kó oníṣẹ́ ọlọ́pàá, mo jẹ́ petrol attendant.
Àwọn tó ń tepo.
Àwọn tó ń tepo nílé epo kan ní Kútọ̀ lábẹ́òkúta. Ibẹ̀ tí n bá ti ń ta epo fáwọn èèyàn, ẹ mọ̀ pé oríṣiríṣi customer petrol attendant máa ń rí. O lè rọ́gà ọlọ́pàá, o lè rí àgbẹ̀, o lè rí nǹkan kan, ṣùgbọ́n tèmi bá ti ń tepo fún yàn, bí i jẹ́ kí bànújẹ́ wà lọ́rọ̀ mi, torí pé mo like kinní kan tí wọ́n ń pè ní ewì, poet. Ewì ní mo bójú wọlé ayé, ayé sú mi, aráyé ẹ gbọ́, mo bójú èèyàn tí ń bẹ lókè erùpẹ̀, ọ̀rọ̀ máa dámọ̀ wádìí ohun tí ń kórònú báyàn. Bí n bá ti ń ta epo yẹn, màá máa wá kéwì. Mo wá ta epo fún bàbá kan tí wọ́n ń pè ní Láìdé Sanni, àwọn ọ̀gá wa tipẹ́tipẹ́ níléeṣẹ́ OGBC nígbà yẹn. Bàbá yẹn ló wá wò mí pé, ah, wọ́n ọmọ tó tepo fún mi yìí ló dẹ̀ ń kéwì báyìí. Mo ní bẹ́ẹ̀ ni. Bàbá yẹn wá fún mi ní nóòtì. So mò ń ṣiṣẹ́ iléeṣẹ́ ògùn rédíò, n ò tiẹ̀ mọ̀ pé bàbá Láìdé Sanni tí mo dákọ yẹn, pé ọ̀gá tí wọ́n jẹ́ iléeṣẹ́ rédíò yẹn, pé ọ̀gá ńlá ni bàbá yẹn wá. Kò dẹ̀ sáyé fóònù ní gbogbo àtàwọn wí, káàdì lásán náà fún mi. Mo bá ọ lọ sógun rédíò, mo para lẹ́ẹ̀méje kí n tó rí bàbá yìí.
Ẹ̀ẹ̀méje.
Ẹ̀ẹ̀méje. Tí n bá dé Ògùn rédíò ńgbà yẹn, wọ́n lè ní à bàbá yìí ò tí kò ń ṣe áùsì ìbára o.
Tíbo nìyẹn?
Ní ó lọ́nà randa lọ́dọ̀ òbé.
Ibẹ̀ lògùn rédíò wà
Ibẹ̀ lògùn rédíò wà ńgbà yẹn. Mo para ní ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di pé mo rí bàbá Láìdé Sanni. Bàbá Láìdé Sanni, ńgbà tí wọ́n á rí wọn, ah, bó wà ní ọmọ ìlú wo ní ọmọ ìlú báyìí báyìí ni mí, ṣé ẹ̀bùn yìí kiri kankan? Mo ti ṣe ọlọ́pàá o, ṣùgbọ́n mi ò sí níṣẹ́ ọlọ́pàá mọ́. Ló jẹ́ n bẹ̀rẹ̀ sí ta epo. Bàbá yẹn bá fà mí lé alàgbà kan lọ́wọ́ ńgbà náà torúkọ ẹ̀ ń jẹ́ Adérìnọlá Aládéṣèlú.
Aládéṣèlú.
Adérìnọlá Aládéṣèlú lára ọ̀gá wa náà ni. Àwọn ni wọ́n wà ní duty lọ́jọ́ yẹn. Àbọ̀bọ̀, don't worry, pẹ̀lú ẹ̀bùn tó ní yìí, ọlọ́ wọ́n ṣe ní kọ́ audition fún mi nìyẹn.
Ṣé ẹ rántí ọdún yẹn?
Ìgbà tí mò ń sọ yìí, 1990/91, yes.
1990 91.
Stroke 91, torí iléeṣẹ́ OGBC 2 kò pẹ́ sígbà yẹn ni wọ́n ṣí OGBC 2 ní FM nínú house ìbára tí Babangida, I think bóyá August 20, mo wà ń bẹ̀.
OGBC. FM. Lọ́jọ́ tán ṣí.
Lọ́jọ́ tí wọ́n ṣí.
Kò ń ṣe pọ́n pàtàn.
Wọ́n ò pàtàn o, ṣùgbọ́n àti ìbẹ̀rẹ̀ ìgbà yẹn, process yẹn pọ̀.
Wàá pàrà pàrà pàrà. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe audition yẹn fún wa, mo pàrà bí ọdún kan.
Eh?
Bẹ́ẹ̀ ni, kó tó di pé wọ́n ní kí wọ́n record mi, kí n mọ́ ṣe nǹkan kan tí wọ́n ń pè léwì ayégbẹgẹ́.
Nígbà yẹn?
Nígbà yẹn.
Ẹ̀dùn, ṣé ká sọ pé ṣé yẹn nira ń gbà yẹn ni? Torí ṣó rí bẹ́ẹ̀ mọ́ ń sìn?
A kò rí bẹ́ẹ̀ mọ́ nísìn o, torí pé thoroughly perfect and investigation tí wọ́n wò pé ǹjẹ́ ní lẹ́bùn yìí lóòótọ́ àbí kò lẹ́bùn yìí. Nígbà yẹn, ó lè pàrọ̀ ọdún 2. Nígbà tí wọ́n bá pàrà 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 fúnṣẹ́ kan, àìmọye ẹlòmíì tó máa lose hope pé wọ́n eléyìí mi ò ṣe nǹkan kan mọ́ jàre. Ṣùgbọ́n èmi fúnra mi, mo mọ̀ pé mo pàrà tó ọdún kan.
Now, ìgbà tẹ́ lọ bẹ̀, tẹ́ bẹ̀rẹ̀ yẹn, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ṣèwì, àwọn wo lẹjọ́ ń kéwì ńgbà yẹn tẹ́ máa ń gbọ́ dáadáa nílé iṣẹ́ rédíò yẹn?
Ẹ wọ́n ń pe ẹnìkan ní Àlàó. So nígbà yẹn, àwọn ọ̀gá wa Bùnmi Ayélàgbé, ọ̀gá wa ni wọ́n, àwọn ti wà lẹ́nu iṣẹ́. Àwọn ọ̀gá wa Adébáyọ̀ Agbábíàká.
Àgbábíàká, ẹ bá wọn bẹ̀?
Àbá wọn bẹ̀, ọ̀gá yanyan wọn jìnnà. Àwa jìnnà sí wọn gan.
Àwọn wo lẹ tún bá ń bẹ̀ bí àwọn àgbààgbà wo lẹ tún bá?
Lára àwọn àgbààgbà tá a bá ń bẹ̀ ńgbà yẹn, wọ́n pọ̀. Àwọn ọ̀gá wa tó kọ́ èmi iṣẹ́ gangan, Alhaji Gbẹ̀ngà Adébáyọ̀.
Malian man.
Himalayan man. So àbá wọn bẹ̀. Àwọn ọ̀gá wa Gòkè Babalọ́lá tí wọ́n jẹ́ general manager nílé iṣẹ́ rédíò Fresh FM Ọ̀gá yanyan ni wọ́n jẹ́ sí wa tí èyí ṣe díẹ̀.
Ẹ bá wọn bẹ̀.
Ẹ Mọ̀rúfù Adégbòyèga ọmọ ọ̀dọ̀ àgbà jọ bẹ̀rẹ̀ ní. Yóò bá Mọ̀rúfù ń bẹ̀. Mọ̀rúfù Adégbòyèga ọmọ ọ̀dọ̀ àgbà, àjọ bẹ̀rẹ̀ nígbà kan náà, èmi àti ẹ̀yìn. Ẹ mo kàn rí pé tọ́ba ní àwa ká wá, ẹ wá lọ́jọ́ báyìí, wá lọ́jọ́ báyìí. So later, mo kàn lọ lọ́jọ́ kan, mo rí pé mo pàdé Mọ̀rúfù Adégbòyèga ọmọ ọ̀dọ̀ àgbà.
Àwọn náà ń wá.
Òun náà wá ní reception. Bá a ṣe dọ̀rẹ́ nìyẹn.
Ẹ
Èpè òkè, kí ni ìwọ náà wá ṣe? Èmi náà wá record ewì ni. Ìwọ náà wá record ewì ni. Àjọ máa ń record ewì ayé gẹ́gẹ́ Nígbà yẹn.
Nígbà yẹn. So ká sọ pé ẹjọ́ bẹ̀rẹ̀.
Kò sẹ́ni tó létò, èmi ẹ̀jọ̀ bẹ̀rẹ̀ jù. Mo sọ kíní kan lẹ́ẹ̀kan wípé 1991 làwa lọ ṣe ọdún tí mo kọ́kọ́ máa mọ̀ pé this is radio station ní Ayétòrò garage. Ṣùgbọ́n a dúró kó tó di pé a máa sọ̀rọ̀ lórí rédíò, kì í ṣe audition. Kódà a máa wá àìmọ̀ audition tí mo ṣe ní OGBC ńgbà yẹn, ó tó 8.
8?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ah.
Ìṣẹ́jú mẹ́ta mẹ́ta ni ó yá kéwì. Olúmákindé Ìṣọ̀lá Òpómọtúndé irúnmọlẹ̀ tí ń gbénú afẹ́fẹ́ wíjọ́.
Káàbọ̀.
Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Olúwọba tó fún wa lọ́pọlọ. Gbogbo èèyàn tó ń ṣe káyìíkàyí, ẹ lọ jáwọ́ nítorí pé kò wúlò. Bàbá fẹ́ parí ẹ̀. Máa ní tó ó tó lẹ́nu ó kù ní kù ń lè mí wí. Mákindé Fásulẹ̀ lórúkọ èmi ń jẹ́. Ifásúlẹ̀ lórúkọ bàbá mi. Èmi nìṣọ̀lá ọmọ atẹ́wọ́gboyè nọ́fà. Bàbá máa lọ pé tó kiri kankan wá ní àwọn panel wọn ò tún pàṣẹ ẹ ò ṣe dáadáa.
Hey. Oh my God.
Àwọn panel, lẹ́yìn ìgbà tó máa pass mi after one year náà tó pass mi.
Not tó pass yín.
Nígbà tó wá pass wa lẹ́yìn ọdún kan yẹn, mo tún dúró bíi ọdún bíi 2 àbí 3 ká tó bẹ̀rẹ̀ sí gbóhùn wa lórí afẹ́fẹ́.
Ẹ ṣẹ̀ṣẹ̀ gbóhùnsáfẹ́fẹ́ ń gbà yẹn àti sìn, kí lẹ kọ́kọ́ rí séré àyẹn?
Ah, iṣẹ́ ìgbóhùnsáfẹ́ gba èyí wà ń bẹ̀.
Ẹ́?
Iyì wà ń bẹ̀, kò sówó, ṣùgbọ́n iyì ní ìsìn owó wà ń bẹ̀, ṣùgbọ́n iyì yẹn ò fi bẹ́ẹ̀ pọ̀. So torí àwọn ọ̀gá yẹn, wọ́n máa ṣe iṣẹ́ wọn gan bó ṣe yẹ kí wọ́n ṣe é.
Nígbà tẹ́yìn bẹ̀rẹ̀ yẹn, iyì wà ń diṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́.
Ṣùgbọ́n kò sí owó.
Kò sówó.
Ṣùgbọ́n ní ìsìn owó wà ń bẹ̀.
Kò sí iyì.
Kò wá sí iyì.
Ṣé ẹ̀ níyì lẹ́ ń sọ ni?
Ẹ a ní iyì kéèyàn tó ṣiṣẹ́ dérú àyè táwa wà yìí nísìn. Ah, ẹni yẹn á try because gbogbo àwọn kábẹ̀rẹ̀ látòrí Gbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́.
Jẹ́ǹgbẹ́ tí èlé.
Jẹ́ngbẹ́ tí èlé. Gbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́, àjọ lùgbà dáadáa, ọ̀gá yányán ni wọ́n jẹ́ sí mi o.
Sí yín.
Tí èyí ṣe díẹ̀, ọ̀gá yányán. Ṣùgbọ́n Gbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ tá à ń sọ nípa rẹ̀ yìí, Ọlọ́run fún olóore ọ̀fẹ́ láti lo 50 ọdún láyé. Ṣùgbọ́n láàrin ìgbà tí Gbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ lò, gbogbo àwọn pèdèpèdè tó wà lásìkò tá a wà yìí tí wọ́n ti kó o bá lé ní 100, ìgbádùn àti ìtọ́lọ́run fún Gbẹ̀ngà Adébóyè, àwa tá a wà ní ìsìn àti ní.
Ah, ọ̀yẹ̀ rẹ̀ tún dé o, kí lẹ tún sọ yìí?
Òótọ́ ni. Gbogbo àwọn ìgbádùn tí Gbẹ̀ngà Adébóyè gbá, gbogbo ìgbádùn àti yọ̀tọ̀mì àti káwọn èèyàn rèèyàn kí ọba àlú kó fẹ́ lè mọ ṣí adé orí ẹ̀ lórí ipò òun rí Gbẹ̀ngà Adébóyè. Ah, Gbẹ̀ngà Adébóyè Àbẹ̀fẹ́ rèé, kí ni kankankan lọ́jọ́ tòní táwa sọ pé Fásilẹ̀ Mákindé nìyẹn. Alálòmíì tó sọ pé ẹ̀ ńgbà tí ó yá sọfẹ́ forúkọ Ìgbòho máàkiri, wọ́n fẹ́ forúkọ ẹlòmíì akọni ẹ̀, who are you? Ẹlòmíì ò máa mọ̀ ẹ́ tá a bá lọ sáwọn event á dẹ̀ dust ẹ̀. Wọ́n bá ń sọ nípa owó, bàbá yìí ni. Tó bá ń sọ nípa iyì, Bàbá yìí ni. Tó bá ń sọ ń pe òkìkí, bàbá yìí ni. Bẹ́ẹ̀ náà ni Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, ẹ̀pà kùrù tí yẹgẹ bá nù. Ṣùgbọ́n gbogbo àwọn àti Gbẹ̀ngà Adébóyè àti Tọ́ba Ọ̀pálẹ̀yẹ àti Kọ́lá Ọláwuyì, kò sí èyí tó wọ 50 years láyé nínú wọn. Oore ọ̀fẹ́ Ọlọ́run làwa lò. Mo ti ṣe 50 years látọdún bíi mẹ́rin márùn-ún sẹ́yìn.
Aláǹgẹ̀rẹ̀.
Ah, MC Murphy ń gbà yẹn tá à ń wú yẹn, àjọ bẹ̀rẹ̀ náà ní pẹ̀lú MC Murphy.
Ṣé níbi tẹ́ sọ yẹn náà?
Ìró nígbà yẹn àwa ti ń gbọ́ MC Murphy, ó jẹ́ stand up comedian kó tó dórí rédíò rárá. Àwa ti máa ń gbókìkí MC Murphy tó bá rap, tó bá ṣe gbogbo ẹ̀, tírú wa yìí náà ń wish láti mọ̀ pé who is this MC Murphy. Rí i pé ńgbà yẹn, kódà nígbà yẹn, nígbà tí OGBC 2 dé ńgbà yẹn tí wọ́n ní ká wá bẹ̀rẹ̀, àwa ti ń sọ̀rọ̀ lórí AM kí Murphy tó dé sí FM. Orí OGBC 1, Murphy ò sọ̀rọ̀ lórí OGBC 1 rárá.
Ẹ bọ̀, nínú one àti two, èwo ni ó ní standard jù?
OGBC 1 yẹn, Ògùn rédíò, òun ló ní standard jù. Ṣùgbọ́n nígbà tí FM dé, gẹ́gẹ́ bíi pé aṣọ gbà dáadáa fún gbà, so FM ó supersede gbogbo radio station. Ọmọ ọgbà ni Murphy.
Bọ̀tọ̀ ọmọ ti lélẹ̀.
Ọmọ tí lé làwọn.
Lọ́rọ̀ kan, ẹ wá bẹ̀rẹ̀ pẹ̀lú ayé gbẹgẹ́ ìṣẹ́jú 3.
Bẹ́ẹ̀ni.
Kan ó bẹ̀rẹ̀ sí lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Báwo ìbálẹ̀ á dá bẹ̀rẹ̀ àwọn ètò tẹ̀ ń ṣe?
Ẹ pé mo dá bẹ̀rẹ̀ ètò, mo kọ́ ṣe ètò kan, Kásùn Láyọ̀. Nígbà yẹn, Alhaji Adisa Bashiru, Bàbá Gbọ̀nyin, ọ̀rẹ́ mi ni.
Bàbá Gbọ́n.
Bàbá Gbọ̀nyin, orúkọ Bàbá Gbọ̀nyin ó halẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. So wá láti gbà fún pé ìwọ lẹni tọ́lọ́hún yàn. Nígbà yẹn, ẹ̀bùn lẹ́fẹ̀ẹ́, Bàbá Gbọ̀nyin is one of the great broadcaster then. Ṣùgbọ́n lórí AM lòun náà ti bẹ̀rẹ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí sún káàkiri.
FM.
Lára àwọn tá a jọ bẹ̀rẹ̀ ni à ń pè ẹnìkan ní Túndé Ògúntóyìnbó. Túndé Ògúntóyìnbó lọ́jọ́ tòní, òun ló ní Linton's card, kò sí ìdí iṣẹ́ yìí mọ́. Lẹ́yìn òrẹ́yìn, Abíọ́dún Muibi.
Tẹ́wùtẹ́wù.
Tẹ́wùtẹ́wù, òun náà àjọ Ibrahim Adéṣọlá Àrẹ̀mú Àkàmàrà, ọ̀gá ẹ̀ ni mo jẹ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, nínú ìrírí ayé ó jọ̀gá mi. Ó ṣáájú mi bẹ̀rẹ̀ ìrírí ayé, Ibrahim Adéṣọlá Àrẹ̀mú Àkàmàrà. Ṣùgbọ́n pé ká gbóhùn sáfẹ́fẹ́ Lórí rédíò, ọ̀gá ẹ̀ ni mo jẹ́.
lórí rédíò.
Màá gbà lọ́wọ́ ẹ̀ tọdún márùn mẹ́fà.
Mo rántí.
Ọlálọ́mí Èjì rẹ̀, ó sì ní ọ̀wà ọ̀gá wa ń kọ́lá olóòtú. Ọ̀gá mi ń kọ́lá olóòtú tó fẹ́ràn mi gan, ọmọ àdábánijà. Babátúndé Okùnadé ọmọọba is a young or junior colleagues to me. Ọba pèdèpèdè.
Eh?
Ẹ pé ó máa kọ́ ṣe sport.
Adélàní.
Adélàní ọmọọba, ọba pèdèpèdè. Lórí program náà ni ebi mo fún segment. Wálé Dàda ọmọlúwàbí dẹ̀ lòun náà. Gbogbo àwọn tí mò ń sọ yìí, tó bá rí mi, wọ́n máa ń káwọ́ tán ní.
Ìbárẹ́.
Ọlọ́run ni.
Ìṣọ̀lá ọ̀pọ̀ ọmọ alábà.
Alhamdulillah.
Lẹ́mi gan máa kọ́kọ́ láǹfààní àti sọ̀rọ̀ láyé.
Ìgbẹ́ kàsì fúnra ẹ̀ tó jòkó yìí pé yóò kọ́ lóore ọ̀fẹ́ láti sọ̀rọ̀ tí bá parọ́ kó já mi o.
Mi kò sí lọ́mbẹ̀.
Èmi mo mọ̀ yọ̀ǹda pé ó yá, ètò yìí mo fún ọ, ìwọ ni o máa ṣe lọ. Ọmọ mi láláwìí Ẹ̀gbá, ọmọ dáadáa dẹ̀ ni, ọmọ òdùnnú, ọmọ tí ò gbéraga, tóun náà nírú àrẹ̀lẹ̀. Àbẹ́bẹ́ Àdìsá, ọmọ tó ṣe pé mo máa rí dùnú nú ẹ̀ gan ni, torí gbà tó máa dúró sẹ́gbà, bóyá ló mọ̀ pé bẹ́ẹ̀ ṣe télọ̀ rí.
Àrí ó ń bá mi ránṣọ.
Ó ránṣọ fẹ́mi náà, ibi tá a ti mọ́ra nìyẹn.
Aláǹgẹ̀rẹ̀.
Now, ẹ ń ṣe oríṣiríṣi ètò lórí rédíò, ká múlú àwọn èèyàn dùn, entertainment generally. Program wo ló wá tì í síta gan?
Bí n lè fi taratara sọ pé program báyìí ló ti bí síta, ṣùgbọ́n tí mo ní gbàgbọ́ ni pé tí a fi ṣe, tá a fi struggle lórí afẹ́fẹ́, lórí tẹlifíṣàn, lórí igbá, lórí kankan, ó lé lógún ọdún. Orúkọ la ní bíi ti háràhárà, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ sí ìbùkún. Ṣùgbọ́n lórúkọ Ọlọ́run tá a kì í pè jẹ́rìí rọ́, à ń jẹun gbà náà, ṣùgbọ́n ohun tá a lè jẹ la máa owó, ohun tá a lè jẹ tá a lè fi bọ́yàwó àtọmọ, òun là ń rí gbà náà. Ṣùgbọ́n pé Ọlọ́run ṣe tọ́ tó lóun máa fẹ́ lójú àtìyàwó àtọmọ àtàwọn èèyàn tó bá nílò ìrànlọ́wọ́ àtàwọn èèyàn tó bá lè ṣe fún. Ìgbà tí mo dé lè ṣe rédíò Fresh, bẹ́ẹ̀ ni ilé ayé mi yàtọ̀ sí dáadáa nílé iṣẹ́ rédíò Yínká Ayéfẹ́lẹ́, torí Yínká Ayéfẹ́lẹ́ jẹ́ ẹ̀dá kan tó yẹ pé kò mọ bọ́n ṣe ń criticize ìpè kí leléyìí tó ṣe yìí. Mo mọ at least yóò ti mọ lọ bí ọdún 6 báyìí tá a ti wà ní Fresh.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Bẹ́ẹ̀.
Ó kù bí ọjọ́ mélòó kan tí ó máa pé 22 years tí Gbẹ́ngà Adébóyè jáde láyé, April 30, 2003. Ó máa pé 19 years tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Gbẹ́ngà Adébóyè, Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, ọjọ́ kan náà ló bọ́ sí táwọn méjèèjì jáde láyé. Kí lè lè sọ nípa àwọn àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ méjì yìí?
Ah, ohun tí mo lè sọ ni pé àwọn àgbààgbà méjì yìí ṣe ni wọ́n kàn wálé ayé tí wọ́n wá ṣiṣẹ́. Àsìkò tó yẹ kán máa jọrọ̀ ni Ọlọ́run sọ pé tó àdèlè lọ́lọ́run lẹ́kun, torí gbogbo wa tá a wà yìí, àgùntàn Ọlọ́run ni wá, àbádìẹ Ọlọ́run. Tó bá ti tásìkò fọlọ́run, yóò kàn fi kí ló kọ ẹ̀, yóò fi bù wá mọ́lẹ̀, àgọ́ ẹ̀ yóò fi bù wá mọ́lẹ̀ ni. So Ọlọ́run ló sọ pé àsìkò tó. Ṣùgbọ́n tí mo kàn lè sọ ni pé gbogbo àwọn tá a bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lóòótọ́ tó jẹ́ èèyàn lọ́jọ́ tòní, ká má gbàgbé àwọn ẹbí àwọn èèyàn wọ̀nyí. Gbogbo ohun tá a bá mọ̀ pa ní kápá lórí àwọn ọmọ wọn, lórí ìyàwó, lórí ìdílé wọn, gbogbo oore tá a bá mọ̀ kó wa ń kápá, torí àwọn ni wọ́n ṣánko tí wọ́n roko fún wa o, káà tó kọ́ wọnú gbó. Àwọn ló lànà ránjọ́ yí wa pé iṣẹ́ broadcast tá à ń ṣe yìí, iṣẹ́ tó lówó lórí ni. Ṣùgbọ́n ńgbà tó yẹ káwọn máa jọrọ̀ ẹ̀, lọ́lọ́run sọ pé kúdé tí ò sí ìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kò sẹ́ni tó wọ 50 years lọ́jọ́ orí nínú wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tá a bá mọ oore tá a wà láyé, tó mọ̀ pé iṣẹ́ yìí ló fi ń jẹun, tó fi ń jẹyàn, ẹ má gbàgbé Gbẹ́ngà Adébóyè àti ìdílé ẹ̀, kí a má gbàgbé Tọ́ba Ọ̀pálẹ̀yẹ àti ìdílé ẹ̀, ká má gbàgbé Kọ́lá Ọláwuyì àti ìdílé ẹ̀, torí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a wí yìí, àwọn náà jìyà fún wa o. Ohun tí mo lè sọ nìyẹn pé ká má gbàgbé wọn, kí nǹkan bá lè dá, káyé bá lè dẹrùn jù báyìí lọ.
Ètò tẹ́ ń ṣe, amúlùúdùn ni. Kí ló wá tì yín sí ìrírí ayé, àti pé ńgbà wo lẹ bẹ̀rẹ̀ ìrírí ayé yẹn?
Ai, tí wọ́n bá ní mo tẹ̀lé ṣèrírí ayé, máa jiyàn. Ṣùgbọ́n mo mọ̀ pé máa ń ṣe ètò kan gbà kan tí mo pè ní Akọni Ìgbàanì.
Akọni Ìgbàanì.
Nígbà yẹn, mo máa ń sọ ìtàn Abíọ́lá, bó o lẹ́ MKO Abíọ́lá, bó o ló ṣe jìyà tó, ọjọ́ òní MKO Abíọ́lá kọ́kọ́ jẹ ẹyin fún ìgbà àkọ́kọ́.
MKO.
MKO Abíọ́lá, bàbá yẹn tó dolóògbé, bàbá gbogbo ilẹ̀ Yorùbá yẹn, ọjọ́ tó máa kọ́ jẹ ẹyin lọ́dọ̀ ìyàwó ẹ̀, Alájà Símbíà, tọrọ ọmọ olówó ni Alájà màmá Símbíà, pé bàbá MKO Abíọ́lá, àgbàro oko ló máa ń ro káàkiri. Ó máa ń lo ìgbésí ayé ẹ̀bí ẹni tí ò lè dáa fún ni. Ṣùgbọ́n pé yóò kọ́ tọ́ ẹyin wò.
Béèyàn máa kọ́kọ́
pé wọ́n kọ́ jẹyin nílé Alájà Síbíàtú Abíọ́lá, ọ̀dọ̀ ó ń gbà tó máa lọ, ó fẹ́ lọ bẹ̀ gẹ́gẹ́ bí pé ẹjẹ́ lọ wò ìyàwó mi. Ó yọ lọ kúrẹ́kúrẹ́ yẹn, bá fi ẹyin ṣe lálejò.
Èèpà.
Bàbá yẹn náà dẹ̀ kọ́ nínú biography ẹ̀, nínú story life ẹ̀, pé ọjọ́ tó máa kọ́ jẹyin ilé.
Ìjọ wo ni Senator Mákindé kọ́kọ́ jẹyin?
Èkó. Èkó mo ti kọ́ jẹyin.
Ṣé wọ́n ń sẹ́yìn lé yín ni?
Bọ́lá tí bọ́lá owó ẹ̀yìn mọ̀ wọ́n ju nǹkan lọ́gbà yẹn. So ibi táwọn ń lọ ni pé ní Akọni Ìgbà nìyẹn, òun ni mò ń ṣe ń gbà yẹn. So later, bàbá kan tó ń sponsor program yẹn kò sponsor ẹ̀ mọ́. Nígbà tí Mọ̀rúfú ọmọdù àgbà, ọ̀rẹ́ mi gan ni, nígbà tó máa bẹ̀rẹ̀, yàtọ̀ sí ìròyìn àti ewì pé yóò kọ́ ṣe ètò, àjọbẹ̀rẹ̀ program ńgbà kan náà ni. Èmi ń ṣe entertainment program, Mọ̀rúfú Adégbóyèga ń ṣe ìrírí ayé stuff, investigative journalism. Ṣùgbọ́n Mọ̀rúfú Adégbóyèga fúnra ẹ̀ ló fìwé sílẹ̀ pé mi ò ṣiṣẹ́ mọ́ pẹ̀lú iléeṣẹ́ OGBC. Àwọn pé program yìí, òun ló ń sustain program, lára program táwọn èèyàn ń wò, tó ń gbọ́ ni. So àwọn ni ókè o, n tó ṣẹlẹ̀ ni pé wọ́n ti láwọn kan yìí, láwọn kan, wọ́n bá lọ́n fẹ́ ṣe audition. Mi ò tiẹ̀ mọ̀ bọ́díṣàn yẹn gan ṣe fẹ́ wáyé, ṣùgbọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi kan, Bùsáyọ̀ Ọláìfá.
Okolo.
Okolo. Nígbà yẹn, Bùsáyọ̀ Ọláìfá, ọ̀gá yẹn ni igbákejì ọ̀gá yányán, assistant general manager. Ah, máa ń gbọ́ program bọ̀bọ̀ yìí. Ọ̀gá bá pè mí pé kémi náà máa bọ̀, mo máa pẹ̀lú àwọn tó fẹ́ ṣe Audition yẹn.
audition.
Èmi nìkan kọ́ mo ṣe audition, àbí méje ni o. Wọ́n ká àwọn kan wá láti Ìbàdàn, àwọn tó lóhùn kọ́ lọ́ọ́ láwùjọ, àwọn tó ní nǹkan kan. Ṣùgbọ́n bàtà máa ṣe audition yẹn, tá a máa lọ, wọ́n ṣàní máa lọ. Mo pé wẹ́ Nígbà tó dẹ̀ máa di bí ọ̀sẹ̀ kẹta ní ọ̀gá wa Bùsáyọ̀ Láàfà pè mí pé kó prepare program yẹn. Kọ́kọ́ kò lọ fún bí ọ̀sẹ̀ 2 yẹn, ìrírí ayé Mọ̀rúfù ọmọ. Wọn bá lèmi ni màá máa ṣe Ẹlẹ́dàá ṣe ah program.
ètò yẹn.
Ọ̀rẹ́ mi tèmi rẹ̀ close, mo dẹ̀ pé Mọ̀rúfù pé wọ́n mà ní báyìí báyìí báyìí, ní ẹ́ pàkẹ́ má lọ ṣe báyìí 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 báyìí. Kódà òun fúnra ẹ̀, ó ní àwọn guideline kan tó fún mi nígbà yẹn, báyìí ló ṣe lè ṣe, báyìí ló ṣe lè ṣe. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. So tí Ọlọ́run dẹ̀ fi àmì sí.
Now, ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ Fresh yẹn, ṣé ìrírí ayé yẹn náà pẹ̀lú tẹ́ fi bẹ̀rẹ̀ ni?
Ẹ bí mo ṣe bẹ̀rẹ̀ ní Fresh, mo ń ṣe entertainment program àti ìrírí ayé níléeṣẹ́ rédíò GBC. Nígbà tí màá dé iléeṣẹ́ rédíò Fresh, ntẹ̀mí àtọ̀gá sọ ńgbà yẹn, ìyẹn Yínká Ayéfẹ́lẹ́, mo máa ń gbọ́ ẹ, mo ti ń wò ẹ́, èèyàn mi ni ẹ láti ilẹ̀. Ẹ nígbà yẹn ọ̀rẹ́ ni wá.
Bọ̀ ní ìsìn?
Ah, ọ̀gá mi ni o.
Ẹ tún káwọ́ sókè.
Àbùkà tán yányán. Ó fún mi fọ̀pọ̀.
Mo fẹ́ ẹ̀rọ Mi ò lọ́yìn fún.
Ó lọ́ mi fún jù.
Mi ò lọ́yìn fún.
Káàsì ọ̀gá mi.
Aláǹgẹ̀rẹ̀.
Now, ìgbà tẹ́ ṣáà dé iléeṣẹ́ Fresh yẹn, ẹ lè máa ṣiṣẹ́ Ògùn rédíò mọ́ ńgbà yẹn o.
Bó ṣe jẹ́. Bẹ́ẹ̀ni. Mo fìwé lẹ̀ ni.
Àsìkò kan wà tí iléeṣẹ́ Paramount bẹ̀rẹ̀, ṣé ẹ rántí?
Mo rántí.
Ẹ máa ń ṣètò kan láràárọ̀.
Ojúmọ́ Re.
Ojúmọ́ Re. Ẹ bọ́ tìgbà kan wà, ètò yẹn náà tún stop.
Nígbà yẹn, èmi àti GM, wọ́n ń pe ọ̀gá yẹn ní Dàdá Ògúndélé.
Ah, k'Ọlọ́run bá àforíjì wọn, bẹ́ẹ̀.
Daddy Cool. Kọ́lọ́run bá fò bí o mọ nǹkan tí mo ṣe. Mo kàn délé iṣẹ́ rédíò yẹn lọ́jọ́ kan. Ọ̀gá yẹn ní o lè ṣètò mọ́ o. Ah, kí ni mo ṣe? Wọ́n ní báyìí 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 báyìí. Wọ́n ní mo jẹ iléeṣẹ́ rédíò lówó. Èló dà mo jẹ iléeṣẹ́? Bóyá owó ọ̀sẹ̀ kan àbọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lónìí, I can say it anywhere, kò sí iléeṣẹ́ rédíò tó máa sọ pé Fáṣọlé Mákindé jẹ òun lówó ọ̀sẹ̀ kan. Both Fresh FM Abẹ́òkúta and Lagos. Mo dẹ̀ ń ṣètò mẹ́rin láàrin ọ̀sẹ̀.
Mẹ́rin.
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀dẹ̀ ló wà sponsored.
Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ rírí ayé yẹn sà, ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, kíní kan lọ káàkiri lórí ayélujára gan-an, tó di bí iṣu, tó di bí àgbẹ̀ tó ń ṣàbẹ̀rẹ̀ sí sọ. Báwo lẹ ṣe adúpẹ́ pọ́lọ́run ti bá a pa náà?
Alhamdulillah.
Tó rọ́rọ̀ yẹn le, oríṣiríṣi la gbọ́ nǹkan kan.
Ẹ ó tọ́ ni lórí ọ̀rọ̀ ilé ìjọsìn kan nílùú Èkó, church kan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá a kápá ẹ̀.
Torí gbà yẹn lágbára díẹ̀.
A ó lágbára o, ṣùgbọ́n ìlágbára tó nígbà yẹn náà, ó pẹ̀lú ohun tó tún tì wá jáde. Ó pẹ̀lú, torí ńgbà míì náà tọ́lọ́run bá ń ṣe rere, Wọ́n rò pé ó ń ṣe bí ni.
Ta ló ń ṣe bí?
Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ó lágbára gan, ṣùgbọ́n ó pẹ̀lú.
Adúpẹ́ fọ́lọ́run.
Alhaji Saheed Òṣùpá Akóredé àkọ́kọ́. So, èèyàn mi gan jùjùjù ni. Gbogbo ìgbà tí ńgbà tó ṣe record kan, Òṣùpá Saheed Saheed P, wọ́n ń pe bọ̀bọ̀ kan ń Bẹ̀bẹ̀tò.
Bẹ̀bẹ̀tò.
Bẹ̀bẹ̀tò yẹn wà ń bàdàn, òun ní artist manager ẹ̀. Òun ló mú Saheed Òṣùpá wá sílé mi l'Abẹ́òkúta.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ta ló mú wálé yín?
Saheed Òṣùpá.
Kingi kingi.
Bẹ́ẹ̀ ni, a jọ fi ẹsẹ̀ rìn láti Ìjàyè dé ọ̀dọ̀ bàbá, ṣé bàbá Alówólé Record.
Ṣé lágọ̀ọ́bà?
Lágọ̀ọ́bà.
Ẹ̀yin àti ta ni?
Àti Saheed Òṣùpá àti Bẹ̀bẹ̀tò.
Ẹ fẹsẹ̀ rìn?
Bẹ́ẹ̀ ni, láti Ìjàyè. Bẹ́ẹ̀ kẹ̀, gbogbo ìgbà yẹn lórí ètò tèmi Kásùn Láyọ̀ gbà yẹn, mi ò kò sí orin Saheed Òṣùpá tí mi ò kí ń play. Kò wá síbi tí Saheed Òṣùpá ti rí mi tí ò kí ń kí mi o. Nígbà yẹn wá ṣeré kan ńgbà yẹn, nígbà yẹn ló fún mi láńtà sọ Fásunlé màrè àwo Saheed ni, àwo tipẹ́tipẹ́ àwo Saheed ni, àwo Akórèdé àwo Saheed ni. Orin láìfún yẹn gan sì wà lọ́wọ́ mi.
Ẹ tọ́jú ẹ̀.
Mo tọ́jú ẹ̀ pamọ́ ni, torí ọjọ́ tọ́rọ̀ ó bá kan bí irú ọjọ́ òní. Èmi àti ọ̀gá mi kan gbà yẹn, Sùrájú Akínwándé of blessed memory.
Sùrájú
Lọ́dọ̀ ọmọ Afigi wa ń gbà yẹn, mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí, Saheed Òṣùpá máa ń sìn wá lọ́nà tá a bá dọ̀dọ̀ Máfíngí wá, torí Máfíngí wá bá bí à record Òṣùpá rẹ̀ o, ó ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn ni o, ó ṣẹ̀ṣẹ̀ kankan, ó máa wá sìn wá lọ́nà, ó máa sìn wá lọ́nà dé bus stop. Ṣùgbọ́n gbogbo èyí tá à ń sọ yìí, ìròyìn ayọ̀ ní lọ́jọ́ tòní, torí pé Ọlọ́run ti Saheed Òṣùpá lọ́rọ́ ríire, orí rẹ̀ ní so láti ìgbà tó dẹ̀ ti ń jẹ́yàn, mi à gbọ́ búburú kan pẹ̀lú ẹ̀, kò dẹ̀ ní pàdé búburú láyé.
Ìròyìn ayọ̀ ni. Àmín.
Kò wá síbi tó ti rí mi o, mo ń sọ, mo ń tẹnumọ́. Tó bá àjọ nígbà tí bàbá wa Sílé Alexandra tí wọ́n jẹ́ Báṣọ̀run Oòduà ní gbogbo ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí, Saheed Òṣùpá ló wá kọrin bẹ́ẹ̀. Èmi Ifáńkálẹ́lúyà lájọṣe MC. Bí Saheed Òṣùpá ṣe rí mi, Ó kúrò lórí stage, ó wá di mọ́ mi, "Ah, bàbá, ẹkú tó mẹ́ta, ṣé wàá pa kìíní kan kọ̀ọ̀kan, kí ló dé, kìíní kan, mò ń wò yín o." Òun náà ń wò wá dáadáa. So Bẹ́ẹ̀ ni.
Ní kíngí kíngí. Iṣẹ́ ìtiwá lérè báyìí.
Ọlọ́run ni, Ọlọ́run ló fèrè sí.
Ẹ sọ̀rọ̀ wúrẹ̀kẹ́ látàárọ̀ tẹ́ ti ń sọ̀rọ̀.
Rẹ̀kẹ́ yẹn, ìwọ náà mọ, ó jẹ́ segment kan láyé AM, láyé rédíò wọn analog táwọn èèyàn máa ń gbádùn segment kan ni. Abala Rẹ̀kẹ́. Rẹ̀kẹ́ jẹ́ ẹnìkan tó ṣe wípé ó máa hype nǹkan kọjá bó ṣe jùlọ.
Ẹ jẹ́ ẹ fún wa lápẹẹrẹ one minute, èmi á tẹ̀lé yín.
Ok, àpẹẹrẹ rèé pé bóyá bàbá yẹn, bàbá olówó kan, ó ní ẹnìkan, ẹni yẹn náà ò lówó lọ́wọ́, ṣùgbọ́n ó jẹ́ ọ̀kan tó máa ń lo fake life. Ó wá ní ọmọọṣẹ́ kan lọ́dọ̀, torúkọ ọmọọṣẹ́ yẹn jẹ́ Rẹ̀kẹ́. Báwo nìkan bá ti wá dé ẹ̀bọ̀ pé wọ́n ti ń gbúrò pé bàbá olówó ni, akọni, "Ah, bàbá yìí láti wá látara pẹ̀lẹ́ ẹ kí n ṣe ìkẹ́ ń gbá mi fún." "Ah, bàbá, a ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ lọ́tẹ̀ tí ń ṣe." Èmi á kọjú sí Rẹ̀kẹ́, ìwọ represent Rẹ̀kẹ́.
Ó ti yé mi.
Rẹ̀kẹ́.
Bàbá.
Ah, ọfọ ká assist àwọn, ṣé kí n ṣe àbí kí n má ṣe?
Àṣìbẹ́ ṣiṣẹ́ kan lánàá, 50 million.
50 million àbí 100 million?
Sorry, ẹ 100.
Kí n ṣe kó n di Ó gbọ́dọ̀ downgrade mi 100 million.
100. Ìgbà tán tún lọ gan, tún fún wọn 5 million owó epo.
Gòkè Babalọlá kó n fọ Mákindé Fásulẹ̀ kìnní kan o lórí ọ̀rọ̀ Fresh FM, wọ́n dẹ̀ fẹ́ ṣe kìnní kan, èló mo fún Fresh FM?
70 million.
70 million àbí 170?
Ah, mo Bàbá, ẹ mọ̀ pé seven lẹ́kọ̀ọ́, ẹ wá fi 170 million.
Kí n ṣe kó n di 170 million Torí náà, when the problem dédé Nàìjíríà, ẹ bá níṣòro.
Kó gbé wá bá yín.
Ẹ ṣáà máa gbé ṣòro ẹ̀ wá.
357, ṣe máa fún wọn nọ́mbà?
Irọ́ yẹn lórí segment yẹn.
Lórí segment. A máa ń pè yín ní senator sọ̀rọ̀sọ̀rọ̀, ta ló fi yín jẹ?
Gbẹ̀ngà Adébóyè.
Ẹ́?
Gbẹ̀ngà Adébóyè ló fi mí jẹ senator sọ̀rọ̀sọ̀rọ̀, yes.
ní
Ní ọdún tí Gbẹ̀ngà Adébóyè kú, ètò kan wà ní Sunshine FM.
Lákùrẹ́.
Lákùrẹ́. Bóyá sọ yìí, káwọn bọ̀dá bèè fagbọ̀rọ̀ kan máa gbọ́. Aláròyé Ìjẹ̀ṣà, Níyì Babalọ́lá, kó máa gbọ́. Ọ̀gá mi Gòkè Babalọ́lá, kí wọ́n máa gbọ́. Àti Níyì Babalọ́lá, kíní kan, Aládàmọ̀ Ìjẹ̀ṣà.
Aládàmọ̀jẹ̀ṣà.
Kò pẹ́ tí aláyé bẹ̀rẹ̀ program ní Sunshine FM Àkúrẹ́ ní sickness tàbí ìbẹ̀rẹ̀. Níyì Babalọ́lá Aláròyé Ìjẹ̀ṣà ló máa gbè mí lábẹ́òkúta. Bó ṣe jẹ́ nìyẹn. Gbẹ̀ngà Adébóyè mọ̀ọ́mọ̀ ṣe ọ̀dẹ́ mi àbí òláì sọ ẹ̀ pé program yìí, Fásulẹ̀ ni kó máa lọ ṣe pending tí ara máa fi yá.
Ara máa
Lọ́jọ́ tí màá kọ́ ṣe program yẹn ní ọ̀rẹ́ wa kan báyìí náà, Ṣeun Lóṣogbo.
Lóṣogbo.
Ó Ṣeun Awódélé.
Kò ń ṣe Ṣeun Awódélé kọ́? Awódélé, Ṣeun Awódélé.
Ṣeun Awódélé, ó wá gbọ́ program yẹn lọ́jọ́ yẹn. Bóyá the second week tí màá ṣe, òun ti ń gbọ́ àbọ̀ láti Ìbàdàn. Yá, Fásulẹ̀ sọ ó lè túraká tó báyìí. Lórí rédíò ló ti announce wípé, "As for now, you are the senator of broadcast."
Jẹ́.
Ìpè torí ohun tí àwọn èèyàn kọ̀ gan lọ́jọ́ yẹn bẹ̀rẹ̀ sí pé mo odù oríṣiríṣi aráyè odù náà nísìn, ṣùgbọ́n iṣẹ́ ìrírí ayé tá à ń ṣe Kò jẹ́ káyè wà mọ́.
Kò jẹ́ káyè wà. Dídí ayé ti gba.
Ó ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Àfún àwọn èèyàn lórí tó yẹ pé tí n bá party tí Mákindé Fásulẹ̀ bá wà, tá a bá gbé di mic mú, ẹlòmíì ó rẹ́rìn báyìí, ṣúgà ó yọ ọmọ ẹ̀ tí ì ṣàtà.
Bẹ́ẹ̀ni, tẹ́tún máa kọrin.
Tá a tún kọrin tọ́lọ́run. So bí Ṣeun Awódélé ṣe wọlé náà pé, "Ah, Mákindé, ìwọ ló ń bá program bọ̀ látàárọ̀ tí ò jẹ́ káwọn èèyàn feel pé Gbẹ̀ngà Adébóyè ò sí níbí. As from now, you are the senator of broadcast." Ó ti di senator sọ̀rọ̀sọ̀rọ̀ látòní lọ. Ó bá tún ní ká sójú òpó lẹ̀. So ṣé àbọ̀ pé Gbẹ̀ngà Adébóyè náà ló fún mi. Ńgbà rẹ̀ máa dé, wọ́n send gbogbo record yẹn sí Gbẹ̀ngà Adébóyè. Bàbá rí, bàbá rò pé, "Ah, ó jọ mí lójú." So ó kọ́ tó fún ọ mọ́ fi kó kọ rẹ̀ láti àkókò yìí.
Ó bá Kò wá ní portfolio.
Senator tí ò ní portfolio ní kò sówó ń bẹ̀.
But ẹ tún sọ pé ẹ̀ lálátakò, ṣáwọn kan tún fẹ́ takò?
Nítorí pé ò sówó ń bẹ̀ náà, ò ṣe lè takò mí. Ẹ̀tọ́ wáyé pé senator tó ní portfolio, irú wọ̀nyí náà ó ti jáde pé èyí tọ́gà ṣe tó ìyá ló bá fowó ló ń bo ojú ọ̀gá àtọmọdé.
Irọ́, irọ́, bàbá. Mákindé Fásunlé.
Ọmọ ayé tí kò gbọdọ̀ pa.
Ẹ ń bo lọmọ ayé yẹn ti jáde?
Ẹ yes, ebi tọ́mọ ayé yẹn gbé ti jáde nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ ìrírí ayé, arìnrìn àjò tó pọ̀ gan. Lára àwọn bàbá tí wọ́n gbàdúrà fún wa, Ọlọ́run bàbá wa, Babalọ́lá, Bàbá wa Sàdẹ́là, ẹsẹ̀ Sàdẹ́là.
Sàdẹ́là.
Ẹ bàbá ẹsẹ̀ Sàdẹ́là. Ibi tọ́lọ̀ ń gbé ti dá májẹ̀mú pé tó bá gbìyànjú dá májẹ̀mú pé ó sọ pé ò ní rí accident, ṣùgbọ́n kò sọmọ ọjọ́ yẹn tó lè kúkú accident. Àdéhùn ńlá ni. Ibẹ̀ náà sọ pé òkè látàkókò yìí lọ, ó ti dọmọ ayé tí kò lè pa.
Tárùn gbọ́dọ̀ gbédè.
Tárùn gbọ́dọ̀ gbédè, torí pé ó wà nínú ẹ̀mí Ọlọ́run tó fi nǹkan míì kún.
Tó fi kún.
Jésù Olúwa wa.
Àmín.
Ṣùgbọ́n máa ń sọ nígbà míì pé bí tọ́ra mi o, tí bára àfà tó bá ní Fásilẹ́ Mákindé, ó yá, omi síra yìí ló má gbà. Tí n bá rí oníṣẹ̀ṣe tó bá ní eléyìí o, ó yá, fi sẹ́nu kó o fomi lò, má gbà.
La.
Ṣùgbọ́n kó sáà ti má jẹ́ nǹkan tí ó pa ẹ̀dá lára tàbí kéèyàn ro tọ́mọ làkejì.
Tí ó pa ìpalára Ẹ ṣe. Nínú ìgbà tẹ́ bẹ̀rẹ̀ ìrírí aré yìí náà, ìkan náà wà tá a rí, mo fẹ́ kẹ́ tún tàn mọ́lẹ̀ sí. Ó dà pé náà fẹ́ jí yín gbé ńgbà kan.
Ah, kì í ṣe pé wọ́n fẹ́. Ìṣẹ̀lẹ̀ tá a sọ lẹ́ẹ̀kan yẹn, tí ìjọ yẹn ti jọ kan yẹn, òun náà ló bí ti ìjígbé wá.
Tí ìjọ
Kì í ṣe wọ́n jí mi gbé ni, ṣùgbọ́n Ọlọ́run kó wa yọ.
Sá.
A wọ mọ́tò láti Kútọ̀ bí àgbé mọ́tò lọ. Àmọ́ mọ̀ fẹ́ disguise náà ni pé tá a bá tiẹ̀ gbé mọ́tò rìnrìn àjò, bóyá bákan tàbí kankan. So a kàn rí pé driver yẹn ó kàn yà sí ọ̀nà Heath Road ní wáwá. Ah, kí ló dé? Báyìí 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 báyìí, mi ò mọ ohun tó dé, bóyá ó dà nǹkan sórí seat tí mo jókòó sí lọ́wọ́ wájú. Mo sùn lọ yányán.
Ìrírí ayé nìyẹn lọ́tọ̀.
Ẹ ìrírí ayé.
Ẹ sùn.
Mo sùn lọ, mi ò rírú ẹ̀ rí. Àsùnfọ́nmọ́ ti fọ́n. Àfìgbà tí mo bẹ̀rẹ̀ sí gbọ́ gbàgbàgbà, "Calm down." Ṣe làwọn Fúlàní yẹn wọ́n yọ láti inú igbó ni, wọ́n tó mẹ́sàn-án. Ṣùgbọ́n wọ́n gbìyànjú láti yìnbọn, wọ́n yìn ìbọn yẹn Kò tiẹ̀ dùn.
But kò wọlé. Ẹ́?
Wàláhì, mo fọlọ́wọ́n máa ṣẹ̀rí.
Kò.
Wọ́n yìnbọn yẹn, ìbọn ò dùn. So wọ́n gbìyànjú nígbà tó ní ṣúk ṣúkàm.
Eh?
Ìtumọ̀ ẹni pé gún lọ́bẹ, wọ́n tún yọ ọ̀bẹ.
Kò wọlé.
Kò tiẹ̀ ń ṣe ló ń dúró nínú fíìmù tí mo ń wò.
Ọlọ́run Sàdẹ́là.
Mo wá wò pé à, Ọlọ́run mi, èmi ló ṣe yìí fún, èmi ló ṣe yìí fún, Ọlọ́run mi.
Wò bó ṣe lábí lálá.
Mo ní Ọlọ́run mi ò, èmi nìkan ló ṣe lẹ́yìn fún. Wọ́n gbẹ̀bọn, ìbọn òdùn. Wọ́n tún gbọ́wọ́, ó dàgbèrò. Inú fíìmù láti máa wò. Mo lọ́lọ́run mi ò, mo mọ̀ lọ́ ṣèdúpẹ́ ní ṣọ́ọ̀ṣì tí mo dúpẹ́ pé Ọlọ́run mi ò, ó mọ̀ sí wọn.
Ó tó bẹ́ẹ̀.
Wọ́n bá ní ok, carry am inside bush. Bá tún ṣe gbọ́ mi nìyẹn, làwọn ẹnìkan tó ń fà mí, irú vest tí kan náà mọ̀ mi ìwọ̀ yìí mo wọ̀ lọ́jọ́ náà lọ́hùn. Bọ́n ṣe fa vest yẹn báyìí, bí vest ṣe yọ sí wọn lọ́wọ́ nù, ìyẹn bá fìdí jálẹ̀ sínú igbó. Bóyá fìdí jálẹ̀ sínú bá bẹ̀rẹ̀ bó ṣe ń sáré bẹ́ẹ̀ ló tún yìnbọn, ẹ̀bọ́n ò tó dún.
Kò tún wọlé.
Ṣùgbọ́n wọ́n gbowó lọ́dún náà lọ́hùn-ún, ó yá bíi 700,000, owó kan tá a fẹ́ fi ṣe nìkan láàánú. Wọ́n gbà á, wọ́n gba fóònù mi méjèèjì. Látìgbà náà wọn ò tí ì lérú fóònù yẹn báwo, àwọn fóònù open and close.
Ó lè jẹ́ ní ilẹ̀ máa lè bá.
Ah, àmì Ọlọ́run.
Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe.
Torí ẹnìkan ló fi ṣe mí láàánú, wọn ò rárú ẹ̀ mọ́.
A ló ṣeé ṣe kó jẹ́ ètò tá à ń wò yìí lẹ́nìkan máa lọ́lọ́run máa ní ẹnìkan ẹni tí mò ń wò yìí, ó ti ní impact láyé mi rí.
Láti ìgbà yẹn. Àmín, àmín. Àmín o.
Ẹni tí mò ń wò yìí, mo ti wo ètò ẹ̀ rí. Ẹni tí mò ń wò yìí, ó ti kọjá ohun tó, ó ti kó ohun tó pọ̀. Ọlọ́run dẹ̀ ṣe ń lò dásìkò yìí. Ó lè jẹ́ Ọlọ́run máa lò gẹ́gẹ́ bí ọ̀nà kan láti tún lànà kankan. Wọ́n ti fún yín mọ́tò rí náà.
Àmín Ọlọ́run. Ẹ bẹ́ẹ̀ ni, wọ́n fún mi lódidi mọ́tò rí.
Àwa jẹ́ fóònù.
Yóò wá jẹ́ fóònù.
Ṣé close and open àbí kí ló
Close and open tó máa ń tẹ̀ báyìí. Tá bá ti ṣe báyìí, Ìbọn ò dún o.
But ìbọn yẹn ò dùn.
Ìbọn ò dún. Wọ́n gbé ọ̀bẹ, ọ̀bẹ òwú ṣe ló dúró.
Ọlọ́run jù wọ́n lọ.
Ọlọ́run ṣáàjù wọn lọ.
Sọ mo rí pé ẹ wá bẹ̀rẹ̀ kan táwọn èèyàn bá tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbì kan, ẹ máa lọ gbé ìrírí ayé rí tí ń yàtọ̀. Ìgbà kan ẹ lọ síbì kan tí òkú ti ń sọ̀kúta.
Bẹ́ẹ̀ ni.
Ibì kan tún wà oríṣiríṣiríṣi. Báwo lẹ ṣe ń kó pẹ̀lú àwọn nǹkan yìí? Then ìgbà yẹn, ọ̀pọ̀ náà èrò rédíò la ti ń ṣe, ṣùgbọ́n ní ìsìn ó ti sún sórí social media. Ìyàtọ̀ wo lẹ rí nínú rédíò àti social media?
Ẹ ìyàtọ̀ yẹn pọ̀. Mo máa ń sọ kinní kan, mo sọ dáadáa time without number, pé ẹni tó là wá lójú lórí social media, Katsina tí tó jókòó yìí ni.
Ah, kí ni senator ń sọ yìí kẹ́?
Irọ́. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lé. Kódà kó tó di ọ̀rọ̀ social media, Katsina tí ó níṣòwò kan tó máa ń ṣe tó máa ń fowó wò.
An Evening with Katsina.
An Evening with Katsina tí gbogbo ẹ máa rò pé wà níléeṣẹ́ rédíò ni tí gbogbo a máa wọlé. Katsina tí ló bẹ̀rẹ̀ o. Nígbà tí ọ̀rọ̀ social media náà máa tún dé, igbá ni àwọn oníkó bá sásùn, à ń tí ń wo Katsina tí ó lè jọmọ wa. Ẹ rí i pé mo sọ àwọn kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan, báwọn kan lè jọmọ wa, ṣùgbọ́n pé ká lajú sọ̀rọ̀ social media, Katsina tí ni mo pé ah, n tọ́mọ yìí ń ṣe yìí, àwọn náà wá ìta máa dúró sórí rédíò lásán. Ó yá, ẹ jẹ́ káwa náà bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà táwa bẹ̀rẹ̀, àwa rí i pé lórí social media yẹn, Àwọn ibi tètò wọ òde tẹ́lẹ̀, tó yẹ pé ẹsẹ̀ kùkú la wà tẹ́lẹ̀, ọ̀rọ̀ wa ti kúrò lẹ́sẹ̀ kùkú, ó ti káàkiri àgbáyé ayé, London, America, Canada, Chicago, Italy, Ethiopia.
Màmá kan tiẹ̀ wà ní London, ó máa ń sọ̀rọ̀ yín fún mi personally ni.
Wonderful.
Wọ́n ní má sọ fún yín. Ó tún lẹ́nìkan Dublin, tán bá wò ètò yín láàárọ̀ Tuesday, wọ́n á sọ fún mi, "Ah, mo tún ti wo máa yẹn o, mo ti wo máa yẹn o, ṣó máa ń fún máa yẹn lówó ni?" Mo ní, "Irọ́ o, bọ́lá ń ṣe ṣe nìyẹn o."
Gbogbo ògo tọlọ́run ni o.
Ẹ àwọn èròǹgbà wo lẹ wá ní láti tún jẹ́ kí iṣẹ́ yẹn kó tún fẹ́ jù báyìí lọ?
Yes, àwọn èròǹgbà tá a ní tá a fẹ́ kó fẹ̀jú jù báyìí lọ ni pé àìmọye àwọn nǹkan míì tó máa ń ṣẹlẹ̀ tí wọ́n máa wá sọ́fíìsì wa, ṣùgbọ́n torí pé a ti ní ibi ìgbóhùnsáfẹ́fẹ́ tó dáa dáadáa
Ní studio tiyín.
Bí studio tiwa tá a máa go live, àti wá ń gbìyànjú ẹ̀, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé kọ́dún yìí tó jálẹ̀, gbogbo ẹ̀ náà làá bẹ̀rẹ̀ sí rí pé kinní kan, ìyá Kàfáyá, kílẹ̀ ní ó ṣe, ó fọmọ mi lọ́gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ tó fún ló jẹ́ kó yọ yá, ẹ̀yin náà sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni ọ̀gẹ̀dẹ̀ méjì mo fún?
Agbára Lágbára
Gbogbo ẹ̀ náà máa wò nínú Studio tiwa gangan.
nínú studio tiyín. Ìṣọlá òpó ọmọ alábàájú pẹpẹ lórí igi, jẹ mi ò jẹ, mu mi ò mu, tí ń fi gba òkèlè tọ́bẹ̀ wá dára dénú, tí ń ṣàna ìyàwó sínétọ̀ kan láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò lálátakò, ìdọ̀fà ṣúrú.
Ọkọ̀ ìlú bàǹtà.
ọkọ̀ Olúbàǹtà.
Ọmọ ayé tí kò gbọdọ̀ pa, tárò ò gbọdọ̀ gbédè, ọmọ àjòkó tàgbà má ṣe pè ránṣẹ́, ọlọ́pàá tí ò wọṣọ tí mú ni.
ọmọ ayé tí kò gbọdọ̀ pa, tárò kankan ò gbọdọ̀ gbédè, Tó mú ni.
Ah, ah. Fáṣọlé Mákindé kò ní ìdè ìgbà tá a bá mú search warrant wá àbí invitation.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Olúwa ẹ̀ gbọ́dọ̀.
Kò sónítàn.
Ọlọ́run ni.
Ọlọ́run ní padà lẹ́yìn.
Alhamdulillah.
Ẹ sọ platform táwọn èèyàn lè ti wo àwọn ètò yín tàbí tán bá fẹ́ get yín.
Yes, a wà lórí Facebook, lórí ẹ kàn lọ search fún Fásunlé Mákindé Descendant.
Ṣóun là ń wò yìí?
Òun ní òun gangan lẹ̀ ń wò yìí, Fásunlé Mákindé Descendants on Facebook.
On Facebook.
So bákan náà wà lórí TikTok, Fásunlé Mákindé Descendant náà lè máa rí lórí TikTok. A dẹ̀ wà lórí YouTube. Lórí YouTube yẹn, Fásunlé Mákindé Descendant TV.
Mákindé Fásunlé
Descendant TV lórí YouTube. Àwọn bíi mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ ṣì ń ṣe MC?
Ah, ah, lágbára Ọlọ́run bá gbogbo gbà àìgbélé àìgbélé.
Ẹ bá láwọn kan tó ń wò wá ń sìn, bóyá tó ń fẹ́ pè yín látòkèrè, bóyá wọ́n fẹ́ gbéṣẹ́ fún yín, nǹkan kan kọ́, ṣe lè fún wọn lẹ́rọ ìbánisọ̀rọ̀ yín?
Láti ọjọ́ Nọ́mbà àtẹlẹ pè mí sí ni 08035730346.
Lẹ́ẹ̀kan sí.
08035730346.
Nọ́mbà tẹ́ lè pè wọ́n sí ni. Ẹ ṣé gan-an.
Mo dúpẹ́.
Àṣọpẹ́ o, Ọlọ́run ní fọdún ìṣàṣemọ́.
Thank you very much. Káàsì o ṣeun.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run pọ́n ilé ò ní dààmú.
Àmín o, Àmín o, Àmín.
Jésù Olúwa wa.